Gbogbo ibi tí ègún ti ń yọ ayé rẹ lẹ́nu lónìí, kí òpin kó dé bá. Tí ènìyàn bá ń ja ogun tó gbàdúrà tó dàbí ìgbà pé kò sí àpẹẹrẹ, àwọn nǹkan méje kan wà tó gbọ́dọ̀ kíyèsí. Èkíní nínú wọn ni ègún. Ṣé kìí ṣe ègún ìdílé ló wà nídìí ogun tó ń jà lọ́wọ́? Mósè, ó jẹ́ ọmọ ìdílé Léfì, a bí nínú Exodus chapter 2. Bàbá rẹ̀ jẹ́ ọmọ Léfì, ìyá rẹ̀ jẹ́ ọmọ Léfì, ṣùgbọ́n ègún dúró ti Mósè tí Mósè ò fi wọ ilẹ̀ ìlérí. Mo bá ìwọ ìṣẹ̀dá yìí sọ̀rọ̀, gbogbo májẹ̀mú ègún tó dúró tì ọ́, tó ní kó o má rí ògo lò, májẹ̀mú yẹn bàjẹ́ lónìí. Àbẹ́ẹ̀rí ìdílé Mósè nínú ìwé Genesis chapter 49, ibẹ̀ láti rí Jákọ́bù tó ń súre fún àwọn ọmọ rẹ̀ méjèèjìlá. Ó wá pe Léfì òun Júdà, ó ní arákùnrin nìyẹn, ó ní ohun èlò ìjà ní idà yín, ó ní nítorí pé ní ìbínú yín ẹ máa ń pààyàn, tẹ́ ẹ bá dẹ̀ ń gbàyàn nímọ̀ràn, àbẹ́ ẹ bá ń káànú èèyàn, ó lè máa tó ń ṣẹni náà ní jàǹbá. Ìdílé Léfì ni Mósè ti jáde, wọ́n kún fún ìbínú, ṣùgbọ́n Bíbélì pé Mósè ní ẹni tó tutù jùlọ ní àgbáyé. Nǹkan méjì wà ń gbé nínú Mósè. Number one, ẹ̀dá tá a dá Mósè, èèyàn tútù ni, ṣùgbọ́n nínú ìran rẹ̀, ègún tí ń bẹ ń bẹ, ègún tí ń bẹ nínú ìran rẹ̀, ègún tí ń bẹ nínú ìran rẹ̀, ó jẹ́ ègún ìbínú. Mósè, abẹ́ẹ̀mẹ́ tí mò ń pè ní Mósè, alágbára ni. Mósè ni ọmọ tí ìyá rẹ̀ jẹun rẹ̀ ní oṣù 3 tán bí sáyé tó bẹ̀rẹ̀ sí jẹun ọmọ rẹ̀. Mósè òun lẹni tí Fáráò fẹ́ pa, ṣùgbọ́n Fáráò tó fẹ́ pa náà, òun náà ló wò dàgbà. Nítorí tẹ̀mí Mósè, ẹ̀mí àìmọye ọmọ ló bọ́ ní ilẹ̀ Egypt. Mósè ó ní ẹni tó jẹ́ akólòlò ṣùgbọ́n tí kò lè sọ̀rọ̀, tó tún wá ní interpreter. Ó lẹ́ni àkọ́kọ́ ní gbogbo àgbáyé tó lo interpreter, ẹ̀gbọ́n rẹ̀ gan ló ṣe interpreter rẹ̀. Mósè tí mò ń sọ yìí, ó ní ẹni àkọ́kọ́ tó lo ìbòjú, tó fi ìbòjú bí ẹlẹ́hàá, tó fi bo ojú ara rẹ̀ níjọ́ tó gorí òkè, tó rí àkọ̀yìn sí Ọlọ́run, tí ojú rẹ̀ bẹ̀rẹ̀ sí ń tàn bí òrùn. Mósè fi ẹlẹ́hàá ara rẹ̀ kí àwọn èèyàn kó ba lè ráyè súnmọ́. Bóyá ẹ̀mẹ́ tí mò ń pè Mósè. Mósè òun lẹni tó gbé ọwọ́ sókè tí àwọn Amálẹ́kì ṣubú níwájú rẹ̀. Mósè òun lẹni tó gbé ọwọ́ sókè tó na ọ̀pá sí ojú òkun. Òun lẹni tó na ọ̀pá sókè tó na ọwọ́ sí ojú òkun, tó kún sì pínyà fún ní ọjọ́ náà. Bóyá ẹ̀mẹ́ tí ń pè ní Mósè. Mósè ó ní ọ̀rẹ́ Ọlọ́run tó ní agbára lọ́pọ̀lọpọ̀, òun ló pín òkun níyà. Iṣẹ́ ìyanu mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni Mósè ṣe nílẹ̀ Íjíbítì. Omi dẹ̀jẹ̀, ọ̀pọ̀lọ́, iná, eṣinṣin, àjàkálẹ̀ àrùn lórí ẹranko, òwò, yìnyín dàpọ̀ mọ́ná, eéṣú, òkùnkùn bìrìbìrì, àtàkọ́bí ọmọ wọn. Bóyá ẹ̀mẹ́ni tí mò ń pè ní Mósè. Mósè tí mò ń sọ yìí, ó ní agbára lọ́pọ̀lọpọ̀. Òun ló mú kí oúnjẹ àkọ́kọ́ kó wá sáyé láti ọ̀run. Mánà, àwọn èèyàn ń jẹ mánà, oúnjẹ ọ̀run, wọ́n bẹ̀rẹ̀ sí ń jẹ láyé. Mósè tí mò ń sọ yìí, ó ní ọ̀rẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n bí Mósè ṣe fẹ́ràn Ọlọ́run tó, bí Ọlọ́run ṣe fẹ́ràn Mósè tó, ó mà ṣe o. Ègún ìbínú kò jẹ́ kí Mósè ó lè wọlé lérí. Ní ọjọ́ tí Olúwa sọ fún Mósè, ó ní lu àpáta yẹn. Mósè lu àpáta, omi jáde. Ẹlẹ́ẹ̀kejì, Olúwa sọ fún Mósè, sọ̀rọ̀ sí àpáta, torí àpáta yẹn Jésù ni, a kì í dẹ̀ lù lẹ́ẹ̀mejì. Mósè mọ̀ sí àṣìṣe, ó ṣe ìbínú, ó na àpáta lẹ́ẹ̀kejì. Ọlọ́run sọ pé Mósè, ó yìn mí lógo, ó lu ọmọ mi lẹ́ẹ̀kejì. Torí náà Mósè, ó máa rí lẹ́ẹ̀lérí lọ́ọ̀kan, ṣùgbọ́n mi ì ní jẹ́ kó o débẹ̀. Eré la pé o. Ó Mósè, Olúwa ní kó gorí àpáta, ó gun bẹ́ẹ̀ o. Olùkọ́ ẹ̀ lè mọ ibi tó lè dé. Olúwa ò jẹ́ kí wọ́n gbé egungun Mósè, kò jẹ́ kí wọ́n gbé délẹ̀ lérí. Wọ́n gbé ti Jósẹ́fù débẹ̀, ṣùgbọ́n ti Mósè, Ọlọ́run ọ̀gbà kan gbé débẹ̀. Wọn ò rí egungun Mósè, wọn ò rí òkú rẹ̀. Fúnra Ọlọ́run ló sin òkú rẹ̀ lórí àpáta. Ìwé mímọ́ á sọ nínú Psalm 106 verse 32, ó wá ní ṣùgbọ́n ó burú fún Mósè nítorí wọn. Kí ló dé tó fi burú fún Mósè? Nítorí ẹ̀mí ìbínú. Mo gbàdúrà, ègún tó ń bẹ nínú ilé bàbá rẹ tó fẹ́ kó burú fún ọ lónìí, májẹ̀mú rẹ̀ bàjẹ́ láàárọ̀ yìí. Bó o ṣe ń lọ, mo rán agbára Ísírẹ́lì, ẹ̀mí àwọn wòlíì sí ọ lórúkọ Jésù. Ogun rẹ̀ ṣubú, ó ra àánú gbà, ọ̀nà ńlá fún ọ. Bẹ́ẹ̀ ló máa rí. Ṣíà rẹ̀ fún ènìyàn 10 péré, kí Ọlọ́run Ábúráhámù, Ísákì kó ba májẹ̀mú ègún kó bàjẹ́ lórí rẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí. Àwọn ọmọ rẹ̀ náà, ègún tó ń bẹ lórí wọn kó rẹ̀ dànù. Jésù Olúwa wa, àmín. No more war. Ẹ lè jẹ́ àpàdé ní pílátífọ̀mù wa ní agogo 5 nínú àdúrà. Mò ń sọ lọ́wọ́ nípa ìjà àwọn Ọlọ́run. Báwo ni àwọn Ọlọ́run ṣe máa ń jà? Ó ní agbára.
Nígbà tí ó ṣe ìjà láàrin Ọlọ́run Hébérù àti Ọlọ́run Ísírẹ́lì. Ẹ ó ríran wò lálẹ́ yìí, ogun ò ní borí rẹ. No more war.